K-Links TV, the leading experience.
Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kí wa pé ẹ kú ojúmọ́, àdẹ̀kú bí ojú ọjọ́ ṣe rí lápá abẹ yẹn. Àdúrà wa ni pé Ọlọ́run á fi ohun tó dáa yóò fi jíǹkì gbogbo wa. Àdẹ̀kú oṣù ti Ramadan tó ń lọ lọ́wọ́, lágbára lọ́wọ́ Ọlọ́run, gbẹ̀yìn ọmọ yẹn wa nínú ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀mí wa yóò parẹ́, yóò dẹ̀ yọ̀ǹda. Bákan náà ti Lent, ìyẹn ti àwẹ̀ ti Kírísítẹ́nì náà tó náà lọ lọ́wọ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó jọ wọnú ara wọn ni. Ọlọ́run ó fi ohun tó dáa àti ohun rere tó tóbi yóò fi ṣìkẹ́ gbogbo wa. Ẹ káàbọ̀ sí kọ́ni K-Links TV. Bẹ́ẹ̀ ṣé wọ́n wá lórí ti YouTube, bẹ́ẹ̀ lẹ́mọ̀ rí wa wò lórí Facebook. Ṣùgbọ́n ẹ má gbàgbé, máa subscribe sórí YouTube channel yẹn, kẹ̀dẹ̀ máa follow wa lórí ti àwọn Facebook handles wa tó fi mọ́ Instagram handles. Ètò tó wá orí ojúmọ́ àwòrán yìí la pè ní eré ìdárayá, níbi tá a ti máa ń sọ̀rọ̀ yànnà náà àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú àwọn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan. Lórúkọ Káyọ̀dé Ọlọ́rundáyé tí ń ṣe olóòtú ètò yìí, tó ń tí àwọn àwòrán ṣàṣà tó bá mi ṣe láti ilé agbára, Bọ́láńlé Emmanuel àti Tèmilolúwa Ọlátúndé, gbogbo àwọn wọ̀nyí àjọṣe ni lọ́sàn-án tòní. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Màá bẹ̀rẹ̀ látinú líìgì àgbà ọ̀jẹ̀ orílẹ̀ wa Nàìjíríà, Nigeria Professional Football League. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀sẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá ìyẹn ó padà wáyé, ìyẹn lánàá òde. Bẹ́ẹ̀ náà lẹ́wọ̀n àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jà fitafita. Ṣùgbọ́n ibi tó kàn wá jùlọ ń bẹ̀ ni pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars Football Club, ìyẹn tilẹ̀ Ìbàdàn, lánàá òde yìí, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n pàdé ọ̀rẹ́dà kojú ikọ̀ ti Plateau United lánàá. Àmì ayò 3-2, orí boríyè tó yìnbó máa ń pè ní narrow escape ló padà jẹ́ fún ikọ̀ ti Shooting Stars lánàá, torí àmì ayò 3-2 wọ́n fi padà borí ikọ̀ ti Plateau United. Ikọ̀ Plateau lọ́kọ́ mi àmì ayò àkọ́kọ́, ìyẹn ní ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún di bí ìṣẹ́jú bíi 14, kó tó di pé ikọ̀ ti Shooting náà padà dá padà pẹ̀lú àmì ayò kọ̀ọ̀kan, kó tó wá di pé ní abalẹ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn, second half, ibẹ̀ ní ikọ̀ Shooting Stars láǹfààní láti gbá góò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé, èyí tó fún wọn láǹfààní àti borí ikọ̀ ti Plateau United lánàá pẹ̀lú àmì ayò 3-2 ní pápá ìṣeré ti Lẹ́kan Sàlámì tó wà ní Ìbàdàn, ìyẹn láṣàlẹ̀ àná, nírọ̀lẹ́ àná. Bí èyí ṣe láǹfààní láti jẹ́ nìyẹn. Torí àkókò wa, máa ṣe ní kánkànkán torí pé ààrẹ ọjọ́ musolókun. Àmọ́ ẹ jẹ́ kí n lọ sínú àwọn ìròyìn tó jáde látinú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí í ṣe alága fún àjọ IMC, ìyẹn àjọ tó ṣe kò kárí líìgì orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́, ìyẹn Interim League Management, àwọn tó ń mójútó líìgì wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni wọ́n ti padà sọ̀rọ̀. Ẹni tí ń ṣe alága wọn, mò ń sọ̀rọ̀ nípa Gbẹ̀ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, ó ti sọ̀rọ̀ wípé owó tó máa tó mílíọ̀nù lọ́nà 100 náírà, ìyẹn ₦100 million, ìló máa wà fún ẹni tó bá gba líìgì sáà orílẹ̀-èdè wa Nàìjíríà fún sáà tá a wà yìí. Ẹ̀rí pé ó ti dọbẹ̀, ó ti dowó. Ẹ má láǹfààní àti gba líìgì sáà tá a wà yìí ní líìgì Nàìjíríà ni o, olúwa rẹ̀ ó gba owó tó tó ₦100 million. Ó ní klọ́ọ̀bù bẹ́ẹ̀ yóò tẹ̀wọ́ gbà. Bó ti yẹ pé ikọ̀ tí Shooting Stars àti àtúnjẹ tiwa nípínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ń kópa nínú líìgì, bó ti yẹ pé ẹnìkejì wọn Crown, inú líìgì alábala kejì NLL làwọn ti ń kópa, ṣùgbọ́n Shooting Stars tí wọ́n bí ipò kẹwàá, ipò keje làwọn wà tí wọ́n ti ń rámú kọ́lọ́ ń ṣàánú wọn ni. Ṣùgbọ́n wọ́n ti declare officially, wọ́n dẹ̀ ti announce ẹ̀ pé ẹni tó bá gba líìgì lọ́dún tá a wà yìí o, ₦100 million òní club bẹ́ẹ̀ yóò gbà. Láti bẹ́ẹ̀, mo ti bọ́ sínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó yẹ kó wáyé láàrin ikọ̀ ti Lobi Stars àti Rivers United, ìyẹn nírọ̀lẹ́ àná, ìyẹn nínú líìgì àgbọ̀jẹ̀ wa, ṣùgbọ́n kò lè wáyé mọ́ látàrí pé wọ́n sún sọ́wọ́ wájú, torí pé ikọ̀ ti Rivers United àwọn lọ kópa nínú ìje tó ní ṣe pẹ̀lú agbọ̀n ti CAF, ìyẹn CAF Confederation Cup, èyí tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Wọ́n láǹfààní àti tẹ̀sẹ̀ ti orílẹ̀-èdè àti wọ́n ti lọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún dé, wọn sì ní lè ní àǹfààní láti kópa lánàá òde. Ìdínú tí wọ́n fi sún sí ọjọ́ mi ọjọ́ rẹ̀, ìjọ tó wọ́n máa gbá líìgì ọ̀hún àti mọ̀, ṣùgbọ́n ní kété bí wọ́n ṣe ń kéde rẹ̀ pé ọjọ́ báyìí ìní Lobi Stars àti Rivers United máa pàdé, bẹ́ẹ̀ náà láàmú wá sojú mú màwòrán yín. Láti bẹ́ẹ̀ yẹn, jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ṣe agbọ́wọ́ ẹ̀yìn lọ́wọ́ ọ̀tún fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ọmọ léńjeléje, mo sọ nípa Bright Osayi Samuel. Ó ti padà sọ̀rọ̀ ṣàlàyé wípé àwọn táwọn jẹ́ ikọ̀ Super Eagles, àwọn padà ṣe surprise, àwọn máa pull surprise fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wípé ó ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni o, wọn ò ní padà símòkú ẹ̀ nígbà tí àwọn bá ń láǹfààní láti kópa nínú àwọn ìdíje. Ó ní tó ṣẹlẹ̀ ni pé àwọn ò tí ì mọ wá ara àwọn dáadáa, ẹ mọ̀ pé àwọn ojú tuntun pọ̀ nínú ikọ̀ ti Super Eagles lákòókò. Ó ní ṣùgbọ́n tó bá wá fi di bí ìfẹsẹ̀wọnsẹ̀ bíi mélòó kan sí àkókò tá a wà yìí, ó láwọn ó ti gel dáadáa. Yẹn túmọ̀ sí pé àwọn ó ti mọ báwọn ṣe máa bára àwọn gbá bọ́ọ̀lù papọ̀ dáadáa, ìyẹn lórí pápá. Láti bẹ̀rù, ẹ̀jẹ̀ máa tàtàrẹ́ lọ sínú ìdíje ti tẹ́nísì. Ìdíje ti tẹ́nísì, ibẹ̀ ni mo rọ́ọ̀lù báyìí. Kódà ẹni tí ń ṣe gbajúgbajà ọ̀jìnì agbá tẹ́nísì ọ̀hún lágbàáyé tó tún jẹ́ obìnrin, mo sọ.
Nípa Naomi Osaka. Naomi Osaka ló ti padà sọ̀rọ̀ jáde lánàá fáwọn oníròyìn pé òun padà bọ̀ o sí àti máa gbá tẹ́nísì òun lọ gẹ́gẹ́ bí ògbóǹtarìgì agbá tẹ́nísì lágbàáyé ọ̀hún lágbọ́n tàwọn obìnrin ni o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní oṣù kẹsàn-án ọdún tó kọjá, September ọdún tó kọjá lọ, ó ní Naomi Osaka ló ti láǹfààní àti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan gbẹ̀yìn ìyún bá ńlá bara bẹ̀yẹn tó sì fa sábàbí ẹ̀ ni pé nínú oṣù kìíní ọdún yìí ló padà kéde, ló dẹ̀ ṣàlàyé wípé òun Naomi Osaka, òun ti ṣe kíni o, òun ti lóyún, kò sì ní láǹfààní àti kópa nínú àwọn ìdíje kankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ó ní ní kété tí ẹsẹ̀ bá sì lè tẹ̀lẹ̀ láyọ̀, tóun láǹfààní àti bímọ, bẹ́ẹ̀ lòun máa padà sínú tẹ́nísì, tóun sì rí pé òun gba àwọn fi ẹ̀yẹ lọ́lọ́kan ọ̀jọ̀kan lọ láti ọ̀dọ̀ Naomi Osaka. Bó ṣe ń bọ̀ sí wa lọ́wọ́ nìyẹn. Láti bẹ́ẹ̀ bákan náà, ẹni tí ń ṣe ògbóǹtarìgì tó jẹ́ ẹni tó ti gba US Open nígbà kan rí, ìyẹn ex US Open champions, mò ń sọ nípa Bianca Andreescu. Arákùnrin yìí, wọ́n padà fi kẹ̀kẹ́ gbé jáde ìyẹn lórí pápá lánàá ni o, látàrí bó ṣe ní ìfarapa tó yẹ pé ìfarapa òun ó sì lágbára gan yẹn nínú ìdíje ti Miami Open tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè ti Amẹ́ríkà. ATP Miami Open tó ń lọ lọ́wọ́, ibẹ̀ ni wọ́n ti gbé arákùnrin, wọ́n ti gbé jáde lórí àga tí wọ́n fi máa ń ti àwọn tí ò bá lè rìn yẹn, wheelchair, òun ni wọ́n fi gbé jáde látàrí pé ó gbé ìfarapa. Bóyìn ṣe jẹ́ nìyẹn alápá abẹ yẹn. Láti bẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ń tẹ́ fẹ́ gbà tí ń tẹ́ fẹ́ mọ̀, àmọ́ ìròyìn ò pọ̀, bó ti jẹ́ pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti international break, àwọn èèyàn wọn ti tẹnubodò lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù, àwọn agbábọ́ọ̀lù náà ti padà sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n ń ṣojú fún. Victor Osimhen ti padà sórílẹ̀-èdè tàló lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán rẹ̀ tó ń ṣeré pẹ̀lú ẹni tí gbajúgbajà òǹkọrin fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Paul Okoye tá a sì mọ̀ sí P Square, tó ń bá wọn ṣeré papọ̀ ìyẹn ní ilé wọn ní àná òde. Ṣùgbọ́n lónìí, Victor Osimhen ó ti tẹ kò furuufú létí o, ó ti padà sórílẹ̀-èdè Italy, ìyẹn nínú kọtí Napoli tí ó ti mọ tàbí ilé pé ibi tó ti ń gba owó ọ̀yà rẹ̀. Láti ibẹ̀ yẹn, bá bọ́ sínú líìgì Champions League tabala tàwọn obìnrin. UEFA Champions League tabala tàwọn obìnrin ni o, ó wáyé lánàá torí pé àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù wọn ṣe bẹ́ẹ̀, wọ́n kojú ara wọn. Ikọ̀ ti Arsenal, wọ́n fìyà jẹ ikọ̀ Bayern Munich lóbìnrin lánàá ní pápá ìṣeré ti Emirates, àmì ayò 2-0 ni. Èyí ló sì jẹ́ kí ikọ̀ Arsenal kan wọ ìpele tó kángun sí àṣekágbá, ìyẹn semi-final, fún ìgbà àkọ́kọ́ láti ọdún 2013 tí ikọ̀ Arsenal tán ti láǹfààní láti kópa ní semi-final UEFA Champions League kẹ́yìn, ìyẹn lábala tàwọn obìnrin ni o. Wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ lọ́dún yìí torí wọ́n fìyà jẹ ikọ̀ ti Bayern Munich lánàá pẹ̀lú àmì ayò 2-0 nígbèsè àkọ́kọ́ ìyẹn lórílẹ̀‐èdè ti Germany. Ikọ̀ Bayern ló borí wọn pẹ̀lú àmì ayò 1-0, ṣùgbọ́n lánàá àwọn náà yí ọ̀rẹ́ padà, wọ́n sì fìyà jẹ ikọ̀ Bayern pẹ̀lú àmì ayò 2-1 tó sì kó rọjá sí semi final. Bákan náà lọ́mọ ṣe rí fúnkọ̀ Barcelona lóbìnrin, ìyẹn ikọ̀ Barcelona lóbìnrin, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fìyà jẹ ikọ̀ ti AS Roma látorílẹ̀‐èdè ti Italy, ìyẹn àtàwọn obìnrin tí wọ́n náà, pẹ̀lú àmì ayò 5-1 nígbèsè àkọ́kọ́. Àwọn yòó borí wọn pẹ̀lú àmì ayò 1-0, ṣùgbọ́n lọ́wọ́ àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n ta ní ìgbésẹ̀ àkọ́kọ́, ẹ má bínú. Ṣùgbọ́n lọ́wọ́ àmì ayò 5-1 ní Barcelona lóbìnrin náà fi na ikọ̀ AS Roma jáde. Kódà Asisat Oshoala, ìyẹn ọmọ wa lórílẹ̀ wa Nàìjíríà, òun náà wà nínú àwọn tó fi góò wọlé lánàá tó fi gbé kọ Barcelona, tó fi gbé wọn lékè. Láti bẹ̀yẹn, ẹ jẹ́ ń bọ́ sínú ìròyìn tó ń balẹ̀ ní yàjòyàjò yẹn, new FIFA ranking, ìyẹn ìgbéléwọ̀n tí àjọ FIFA tán ẹ̀ṣẹ̀ yọ̀ǹda, ìyẹn fún ti oṣù tó kọjá lọ, pàápàá jùlọ international break eléyìí tí wọ́n ti gbá, ìyẹn láàyà gbogbo ọ̀sẹ̀ tó kọjá tó fi di àná òde. New FIFA ranking tó jáde, ipò wo Nàìjíríà wà? Ọmọkúlókò yóò gbọ́n lé ẹ wá gbọ́ àbárè. Orílẹ̀-èdè tó wà ní ipò àkọ́kọ́ lọ́wọ́ ìyá bá sọ nípa orílẹ̀-èdè tó mọ bọ́ọ̀lù gbájù jákèjádò àgbáyé láti ọ̀dọ̀ àjọ FIFA ni o. Àjọ FIFA pé orílẹ̀-èdè Brazil, àwọn náà wà number 1, Argentina ipò kejì náà wà, orílẹ̀-èdè France ipò kẹta náà dì mú, England ipò kẹrin, orílẹ̀-èdè ti Belgium àwọn wà ní ipò karùn-ún, orílẹ̀-èdè ti Netherlands ipò kẹfà, nígbà tí orílẹ̀-èdè ti Croatia wà ní ipò keje, Italy ló wà ní ipò kẹjọ, orílẹ̀-èdè Portugal ipò kẹsàn-án. Bákan náà, ikọ̀ orílẹ̀-èdè Spain, La Rojas, àwọn wà ní ipò kẹwàá. Orílẹ̀-èdè Morocco, ìyẹn ìdífẹ́ ẹ̀yẹ tó jẹ́ orílẹ̀-èdè láti ilẹ̀ adúláwọ̀, àwọn ni wọ́n wà ní ipò 11 jákèjádò alẹ́ àgbáyé. Ẹ bá pàtẹ́wọ́ fún orílẹ̀-èdè Morocco. Bákan náà, orílẹ̀-èdè Switzerland, àwọn náà wà ní ipò 12. Orílẹ̀-èdè America, USA, àwọn náà wà ní ipò 13. Orílẹ̀-èdè Germany, ipò 14 náà bára wọn o. Bákan náà, orílẹ̀-èdè ti Mexico, wọ́n ti wà ní ipò 15, 15. Uruguay wà ní 16 position, Denmark 17 náà wà. Bákan náà, orílẹ̀-èdè ti Colombia, wọ́n ti wà ní 18 position. Orílẹ̀-èdè Senegal, 19 position náà wà. Àwọn ni wọ́n jẹ́ orílẹ̀-èdè adúláwọ̀ tó wà ní àpele ohun tó jẹ́ sí kejì. Bákan náà, orílẹ̀-èdè ti Japan, àwọn wà ní ipò 20. 20 péré ni mo lè kà, ó pọ̀ ní ẹmọ̀ púpọ̀ gan, ṣùgbọ́n mi lè ka gbogbo ẹ̀ tán. Bẹ́ẹ̀ ṣé wò wá, ẹ dákun, ẹ má gbàgbé, ẹ má lọ sórí YouTube yẹn, Klinks TV, ẹ máa subscribe síbẹ̀, ó ṣe pàtàkì, ó sì yẹ bí sí wa ni. Mò ń tẹ̀síwájú. Bákan náà, jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà a ti padà bára wa ní ipò 37, 37th position ó ní Nàìjíríà wà jákèjádò ilẹ̀ àgbáláyé lọ́wọ́lọ́wọ́ bàbá sọ nípa ti new FIFA ranking èyí tó jáde láti ọ̀dọ̀ Àjọ ti FIFA bó ṣe jáde nìyẹn. Ìròyìn pọ̀, ṣùgbọ́n àkókò yìí ó dàbí ẹni pé ó kó mi papamọ́ra díẹ̀ lọ́sàn-án tòní. Àmọ́ ẹ jẹ́ kí n fún yín pé ẹni tí ń ṣe atamátàsé fún kọ́ọ̀tù Chelsea tó yẹ pé lọ́wọ́ yìí òun orí àga ló ti ń gbá bọ́ọ̀lù tọ̀dọ̀ tiẹ̀. Mo sọ nípa Pierre Aubameyang tó ń jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè ti Gabon. Ó ti padà kéde, ó ti ké gbàjarè. Yorùbá sì bọ̀ wọ́n ní àìfẹ̀lẹ̀ kíbòsí ni òjá rẹ́ni bá ní jó. Aubameyang ti kébòsí wípé òun fẹ́ finú kọ Chelsea lẹ̀ torí pé orí àga lòun wà tóun ti ń wo bọ́ọ̀lù, òun ò fẹsẹ̀ kan bọ́ọ̀lù láti gbà tí olùkọ́ni Graham Potter tó ti wà gẹ́gẹ́ bí olùkọ́ni nígbànú ti ikọ̀ ti Chelsea láti ibẹ̀ yẹn. Màdé máa dágbére látàpá àbíná, mo tún mọ̀ lójú mọ́ màá rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ní kò pẹ́ kò pẹ́. Ẹ má gbàgbé bí bẹ́ẹ̀ ṣe ń wò wá live and direct, bẹ́ẹ̀ náà ni kẹ́ máa subscribe, kẹ́ dẹ̀ máa follow wa lórí gbogbo àwọn ìtàkùn ayélujára tẹ́ ẹ ti ń wò wá. Klix TV lórúkọ wa, lórúkọ Káyọ̀dé Ọlọ́run dárí tí ń ṣe olóòtú, Bọ́láńlé Emmanuel àwọn amójú ẹ̀rọ tó fi mọ́ Tèmilolúwa Ọ̀làtúndé, gbogbo àwọn tájọ ṣe papọ̀ nìyẹn o. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi jẹ́. Ẹ má gbàgbé o, bàbá ìṣeré ìdárayá, ẹ má fi ọmọlúwàbí kún toró ṣe pàtàkì. Ó dàbọ̀, ẹ ṣé.
K-Links TV, the leading experience.